Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Aláṣẹ òrìṣà, ẹbọ rẹ̀ á fín, èrò rẹ̀ á dà, ire rẹ̀ á dọ̀run o bàbá. Wóórí, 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 wàá ṣẹ́gun ọ̀tá, wàá rẹ́yìn obì, àjíǹde á máa jẹ́ wọn o. Wóórí, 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 ọ̀tá ilé ò kú, tóko ò kú, kẹ́ńkẹ́ ìjà lọ́rùn, apá rẹ̀ á káyé, ìjó rẹ̀ á gbẹ̀rọ̀, ọjọ́ rẹ̀ á dalẹ́, ọ̀nì ọlọ́ni ní ìgbà ṣẹrẹṣẹ, adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀, òní rí kúlára ọmọ, òní rójòjò àyà, ìwọ náà máa bá, káàkiri kolo mi sí ọ, ojúmọ́ rẹ ló máa mọ́ ọ, ọ̀rẹ́ rẹ ló máa bọ́ sáyé rẹ, ogun ayé ní já mọ́ lọ́wọ́, ayé rẹ á bínú rẹ o, wàá yọpẹ́, wàá yọpẹ́, Ọlọ́run àfi gbàgbé Ọlọ́run àpọ̀.
Wọ́n pa ọba wa lọ́wọ́ àtìmúdà.
Gentlemen of the media, you have been instructed to stoop. Please, if you don't want to get off the stage, then you stoop as you have been instructed. Ẹ jọ̀ọ́.
Wórí, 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 wórí. Ẹbọ rẹ̀ á fín, èrò rẹ̀ á dà, ire rẹ̀ á dọ̀run, arọ̀rọ̀ á wọ̀. Wórí, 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 aṣẹ́gun ọ̀tá, wàá rẹ́yìn obì, ọ̀tá ilé á kú, tóko á kú. Wórí, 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 aṣẹ́gun ọ̀tá, ìjọba jẹ́ ọ̀, àkáyé, ìjọ rẹ̀ á bẹ̀rọ̀, ẹbí lọ́sẹ̀ lápapẹ̀rẹ̀, ọ̀run sáyé, àdọ̀gbẹ̀ta, olúwẹ̀rẹ̀ máa mọ́, ayé ìjà lọ́wọ́,
Àwọn lóòdì. Àwọn lóòdì.
Àwọn aláǹsọ̀ wà máa ń gbé o, àwọn ẹgbẹ́ orí lórí o, ẹ̀sọ́ mi o, ẹ̀sọ́ àṣẹ mi rí, ẹ̀sọ́ máa lo bàbá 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 bàbá.
Àwọn olóòdì ńkọ́? Àwọn ìyálóde máa múra sílẹ̀ báyìí o. Àwọn olóòdì ńkọ́?
I wonder what.
Kábíyèsí aláṣẹ ọdún. Ẹ̀tọ́ bí a máa ṣe ní ìtọ́jú ọdún kan o. Ìgbà ayé, gbogbo àwọn àlọ́ déédéé. Gbogbo ẹgbẹ́ tí tó kú ti ìlú Ilé-Ifẹ̀, òkú nìkan lé wọn. Lágbé Elédùmarè, àwọn olórí wọn máa ṣiṣẹ́ bí o. Àwọn tó tó mú ayé tó tó mú ọ̀run, ọmọ aráyò ní báyìí láwọ̀ jẹ. Lágbé Elédùmarè, ojú yóò ní fọ́, etí yóò ní di, ẹsẹ̀ kẹtẹ ò ní kú yóò. Bàbá ẹ̀ ní ló kú sóòjì o. Bí ẹ ṣe ń débẹ̀ débi ìlérí gíga, ẹ̀mí yóò ní bọ́ sí bàbá.
Àṣẹ kólókó tó dé, àṣẹ kólódò tó bọ̀.
Ọkàn yá balẹ̀ o. Ìyá máa bọ̀ sí bàbá.
Àwọn ìyálóde.
Ọ̀rẹ́ mi ò, ọ̀tá alẹ́ àkú, tó bá kí ìjà lọ, padà sáré, ọ̀rẹ́ ẹ tó rẹ ṣé òní gbàgbé ní bàbá, ẹ bọ́ ọdún èyí o,
Ẹ̀dá sáfẹ́ o, wọ́n máa lọ rí, wọ́n máa bọ̀ rí, àlejò máa jẹ́ o.
Ọba lẹ́sìn Ọbàtálá.
Ọ̀pára, ẹsẹ̀ para, àsìkò, àsìkò, àdúrà, ọpẹ́. Kẹ́ máa lú kẹ́ máa kẹ́kẹ́ ní mọ́sán wa. Ọkàn rẹ̀ balẹ̀. Mo ní láyé ní àtẹ̀tẹ̀rẹ̀ pọ̀. Ìfẹ́ máa gbóná mọ́. Lágbára Ọlọ́run gbogbo ẹ̀kọ́ bá kọ́ fún ẹ̀jíṣẹ́ rẹ̀ ń fẹ́. Ọ̀rọ̀ máa jẹ́ tara rẹ̀. Èrúwà dájú. Èrúwà dájú. Wà ọkọ̀, wà àyà, wà oyè mọ́gbòǹgbà, ọ̀pára, ẹsẹ̀ para, àsìkò, àsìkò, àdúrà, àpẹẹrẹ. Kẹ́ máa lú kẹ́ máa kẹ́kẹ́ ní mọ́sán wa. Eléyìí lọ pẹ̀lú Olódùmarè máa ṣe ọ́. Oníbàbí ò fẹ́ ṣe sọ̀rọ̀ ò fẹ́ ṣe ìrẹ̀ tó wú. Rárá, ayẹ ìyẹ̀pẹ̀ mọ́ lẹ́sẹ̀. Wọ́n á máa bá lọ. Gbogbo ń ṣe lọ́wọ́ ìwọ ló máa jẹ́. Mọ́ kò yà bàbá, ìwọ ló máa jẹ́. Báyìí kọ́ ló jẹ́ wèrè náà bá jù. Níbi ìran nílá ayé bá sọ ju wèrè, ẹ̀fọn bàbá tó ń ṣe lọ́dọ̀ rẹ̀. Ọmọ àmọ̀ ṣe o. Èrúwà dájú. Èrúwà dájú. Èrúwà dájú. Wọ́n kọ, wọ́n àyà, wọ́n yẹ mọ́ òwúta, wọ́n para, ẹsẹ̀ para, àsìkò, àsìkò, àdúrà, àlọ́fẹ́. Kẹ́ máa lú kẹ́ máa kẹ́kẹ́ ní mọ́sán wa. Lágbára Ọlọ́run, lágbára gbogbo ọmọ ẹni tó fẹ́, wọ́n ló ń sojú ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n bá ti gbé owó jọ. Ó ní sí ìjọba pa. Ọmọ inú èrè ló pèrè. Ọmọ inú àbẹ́là lọ pàbẹ́là. Gbogbo àdúgbò ní ìṣòro yẹn, ló máa kọ́ tọ̀. Wọ́n lè dúró orí ara ẹ̀ ló máa fi gbé. Ọ̀pẹ bá ti orí ara ẹ̀ ló fi gbé. Ọ̀pẹ bá ti orí ara ẹ̀ ló fi gbé. Bí ìbẹ́pẹ ti orí ara ẹ̀ ló fi gbé. Bí ọ̀gẹ̀dẹ̀ ti orí ara ẹ̀ ló máa fi gbé.
Ọba Abiodun Molato is the Ọ̀rànfẹ̀ of Ilé-Ifẹ̀.
Ẹja jíṣẹ́ wá dàgbà wá dògbò. Ọdún ọdún wa sẹ̀mí lò ní fi sàṣewọ̀. Orí aláṣẹ rẹ̀. Orí aláṣẹ rẹ̀. Orí aláṣẹ rẹ̀. Ọwọ́ para, ẹsẹ̀ para, àsìkò, àsìkò. Ikú ajíṣẹ́, ẹja jíṣẹ́, wá dàgbà wá dògbò. Adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, ọmọ àlọ́rí, ọmọ àkùrẹ́ o, tẹ̀lé gbóná mọ́ yóò. Orí Ọgbọ́n ni orí ara rẹ̀ ní bá lé. Ẹ sọ fún àgbàlagbà kó má gbé bùkà, àgbà bá ti gbé bùkà, orí ara rẹ̀ ní ìdílé. Ọwọ́ tí ò sunwọ̀n, àbí aṣọ náà sí. Ìyẹn lójú wá fòrìṣà ńlá tó lọ́ọ́ bá ṣe ògùn jẹ́. Adébáfọ̀ Ọ̀rúnmìlà tó lọ́ọ́ tún ṣe ògùn ṣe. Ẹ̀mí rẹ̀ á gùn bàbá, wàá rí ná, wàá rí lò, wàá rí bá ti ṣe, wàá rọ́nà gbégbà.
Àṣẹ o.
Ò ní fọdún ilé ìṣàṣe mọ́ o.
Àṣẹ.
Gbogbo olóyè apá ọ̀tún, ẹ máa rí tí í ṣe o.
Àṣẹ.
Olóyè apá òsì, ẹ máa rájẹ́ fi sókun.
Àṣẹ o.
Ẹ̀yin ìyálóde, ọ̀já tẹ́ fi ń kàn lè ní jábọ́ o.
Àṣẹ, àṣẹ.
Ẹ̀yin ìṣòro ọ̀pẹ, irúnmọlẹ̀ àwọn àjọ ti yín o. Gbogbo àwọn olódùn 16, ẹ máa rájẹ́ fi sókun, ẹ máa rájẹ́ fi ṣe jẹ́ o. Àwọn ẹmẹsẹ̀, ọkàn wọn balẹ̀. Ogun bẹ́, òtù, ẹ̀mí wọn dàgbà, wọ́n dàgbà o. Wọ́n dẹni iyì, wọ́n dẹni ẹ̀yẹ o. Ẹ gbogbo ọmọ Ifẹ̀ tó ń bẹ lápò òkun, tó ń bẹ nílànà ìjì ọ̀sà, wọ́n á kéré wálé o. Wọ́n á rí iná, wọ́n á rí lò o. Wọ́n á rí bá ṣe wọ́n lọ́nà gbégbá o. Ọ̀ ní fọ́dún ilé ìsàṣẹ mọ́ o.
Àṣẹ o.
Olùdókòwò òye ẹlẹ́yinjú ẹgẹ́ ìsàsámẹ́kù sùn ayọ́mọdé ọba ìkídígbà tẹ́wọ́ ọ̀ẹ́dẹ́kùnjẹ́ ló sàmùsàmù ọ̀hún lọ́dún kùtùkùtù mọ́sọ́dẹ̀ olódi ọmọ ọmọ ọ̀sẹ́dán apẹ̀tẹ̀ bí palẹ́ òwe òpalẹ́.
Abeg, talk, talk now.
Apẹ̀tẹ̀ bí bá palẹ́ Alikuru kẹnu alikuru kẹlẹ́ yọ.
Na you suppose to talk.
Alọ̀sọ̀ọ̀sọ̀ nù yàrá oní bàbá mo jẹ́wọ́ bò kí ló gbẹ kúrú kẹnu kúrú kẹnu lọ́kọ́tà fọnú ìgbẹ̀lẹ́ yọ lọ́kọ́tà fọmọ ọ̀sọ̀ọ̀sọ̀ ní yàrá lọ́kọ́tà fàjẹ́ gbogbo olórí láàfin arájẹ́ bí sóko.
Àṣẹ.
Ọkàn yín máa balẹ̀ o.
Àṣẹ o.
Ẹ bá ṣe fi Ẹ máa bọ́ sí òsì dé o.
You don't know wetin dey talk now.
Àṣẹ wà.
Ẹ máa rí lò.
Continue.
Ọlọ́ọ̀fẹ́ apẹ́ fún yín o.
Àwíṣẹ àbọ̀gbọ́ bàbá.
Ọba
No confirm me.
ẹbọ rẹ̀ á fì, èrù rẹ̀ á jà, àdàrúgbọ ọlọ́jà èyí wà fún abọ́ ṣe àmọ̀tara rẹ̀ ṣe tóbi oníkàjí ìlẹ̀ṣẹ̀ bó ti pèsè ìyẹn lọ́dún wá fún Ọ̀rúnmìlà bàbá lọ́wọ́ rẹ̀ rèé lẹ́rú rèé lọ́nà ẹ̀jẹ̀ kú rèé lọ́nà ẹ̀jẹ̀ já akọ̀kú sọ̀sà ẹjọ́ rẹ̀ nílá àkẹrẹ́ tí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ọ́ni àgbàsí tẹ́tẹ́ ni àwọn bàbá kẹtẹ́ bọ̀ elúpẹ́lú ọlọ́kọ́lá kan kọ́lá ọ̀ọ́ni ó kù lókù lókù lèmi lè èmi lè dọ́nà kọ́lọ́kù èmi lè dọ́nà kọ́lọ́sà àwọn àdúgbò ní ìlú kẹ́rẹ̀ lọ́rọ́ ìgbẹ̀gbẹ̀ lọ́wọ́ yọ jorí ìgbẹ̀gbẹ̀ mọ̀ ẹ̀kọ́ ẹ̀gbẹ̀gbẹ̀ mọ̀ tèmi yọ tèmi yọ là kọ́ kẹ́ àkẹ́rẹ́ bá kó mọ̀ yọrí sọ́wọ́ ayọrí sọ́mọ wọn lò fi jẹ̀ sílẹ̀ bọ́tẹ̀ lẹ́lẹ́ni Ẹlẹ́dùmarè nígbà tí wọ́n adúlákẹ́mi náà wọ́n sanwó ìlú àwòyè ẹ̀mí náà jẹ́ adé o aláàlú àwòyè oyè ni wọn bá bára níwọ̀n ní òwúrọ̀ wọn tó fi ẹgbẹ́ sílẹ̀ wọn bọ̀ sọdún láyọ̀ tó fi lé sí láyọ̀ tó máa padà wálé o ẹni tó fi lé ṣé kámọ́kámọ́ bàbá àbẹ́jì òdòdì ọ̀ ògbẹ́rù bàbá rẹ̀ jáde Ọ̀tàlẹ́ ẹkú, gbogbo ẹkú, ní olórí àtúnṣe ní o, ẹni dúkú lára ọmọ, ẹni lójoojú àyà, ẹni dúkú àdàlẹ́ tó Olódùmarè fi táyé lọ́rẹ. Àwọn tó ti sìn, wọ́n wá sìn, onídàdà, onígbògbò, ọmọ òsèmọ̀ farawé, alára, ajérò, ọlọ́wọ́ ara jẹ̀jẹ̀, láìpẹ́ ìdásẹ́yìn, ọ̀rẹ́ sínú ilé, ẹ̀kọ́.
Ọwọ́ èrè dùn mí.
Ọba aláṣẹ. Ọba aláṣẹ.
Bàbá ní kí gbogbo àwọn ẹgbẹ́ Bọ́baníyì Oòduà kó bọ́ sítòsí. Gbogbo ẹgbẹ́ Bọ́baníyì Oòduà obìnrin kó bọ́ sítòsí.
Gbogbo lọ́balọ́ba nílẹ̀ Ifẹ̀.
Kí gbogbo àwọn
Gbogbo lọ́balọ́ba ẹ máa bọ̀.
Sítòsí.
Àtàwọn ìyàwó wọn wá kí bàbá. Ẹ jẹ́ ká ráyè kọjá.
I would like to.
Àwọn obìnrin tó fẹ́ kí bàbá.
Kí ló dé?
Ẹ ṣé o, ó ti ẹ ṣé o. Ẹ ṣé, bàbá ní ẹ ṣí alẹ̀.
Ṣé ibi tó wà yẹn ò dáa ni?
Wọ́n ní mẹ́rin, eight ni wọ́n, èmi kọ́.
Eight yẹn rò kò lè occupy gbogbo bíbá yìí náà.
Ọmọ́tádé Ọbánlá of Ìjẹ̀rò Èkìtì.
Àwọn àbẹ̀ yẹn.
Láti Ìjẹ̀rò, a kí yín káàbọ̀.
Gbogbo àwọn olórí àwọn lọ́balọ́ba, ẹ lọ kí bàbá. Tẹ bá ti kí bàbá, ẹ máa gbẹ̀gbẹ́ náà sọ̀kalẹ̀. Ẹ̀gbẹ́ náà lẹ máa gbà sọ̀kalẹ̀. Bóyá ẹ jẹ́ káwọn bàbá ṣe ń sọ̀kalẹ̀ yìí. Tí ẹ ṣe ẹgbẹ̀gbẹ́ báyìí sọ̀kalẹ̀. Ẹgbẹ́ báyìí ní ẹ gbà sọ̀kalẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.